This is a Chucky Beat production.
Ah, gbogbo ọ̀rọ̀ tó ń sọ kọ́ mo máa fèsì sí. Iṣẹ́ orin tí mo ṣe yìí kólúwà fèrè sí, 'cause I'm gifted. Bí fada kéré sí, ojoojúmọ́ là ń bí àwọn ẹni bí lọ́n kéré sí.
Kí tó balẹ̀ sórí beat iná máa kílé máa kágbó. Ẹ fún mi ní Chelsea pẹ̀lú ọjà náà kí n gbé jumbo. Wọ́n fẹ́ kọ́nà mi, wọ́n ti gbàgbé pé mi ò gbàgbó. Ẹ̀yin báwo? Ẹ̀yin tó jẹ́ pé freestyle yóò jáwó.
EFCC lọ́kọ̀ yahoo, alápàtà lọ́kọ̀ màálù lágbára sátì ànírógun ká máa dààmú wọn ní pẹ́ńpẹ́ yáyín ṣẹ́fù tó bá lù sọ́àgù tako wọlé ló jẹ́ kọ́ máa gàrùn.
Wọ́n ṣòye lọ́wọ́, mo wá gbọ́ pé níṣẹ́ ló lọ́ ń garùn. Ó ti gbàgbé pé sótóyà ní kọ̀rọ̀ sí márùn. Ẹ sọ fún wọn, ọmọ tó bá bẹ́ ànábì abẹ́ wọ́n máa tẹ sáfẹ́fẹ́ rere kódà ànábì akẹ́.